Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ọba kú ẹ má má tó bá o. Ìgbà tó ń mọ́ ọmọ wúrà mọ́tò tó dodo lówó. A kì í gbàgbọ́ àwọn ọmọ níbi lájẹ́.
Ó ṣe Adigilájẹ́.
Ìbí orílẹ̀-èdè arákùnṣe ni wọ́n ń yẹ. Àlàní oníkàbí sún ọ̀rọ̀ ẹ̀sìn ìkírun gbàdégbèrò. Mo ń gbárùmọ̀ ṣùgbọ́n ká sọ ṣáájẹ́ alẹ́. Òyìnbó olóko. Wọ́n ṣe bó bàjẹ́ ó tí wọ́n lè lọ. Bó bàjẹ́ ojú tètè àbínú ẹni ní ìlara wọn ni wọ́n ṣe. Adéwálé òkú bàbá Bílímà.
Bàbá ìtumọ̀ ń ká sí ìbò ní ọdún àti ijó ìgbà ìlú ọmọ wúrà.
Mọ́tò ọmọdé bíbá.
Àwọn ọjọ́ táwọn olówó làgbà fi ṣe kékeré.
Tí wọ́n sọ bá dé wọlé.
Ó yẹ ẹ bá ń bẹ̀rẹ̀ sí í yọ mú kàkan. Ẹ̀hẹ́. Lọ́mọ tó kọ̀ yìí. Ẹ má bínú o. Ó yá, ó yẹ. Àǹtí mi olówó ẹ̀yọ, ọlẹ́yin náà níjó yóò bá bíìtì mú. Wọ́n ní ò bá bíìtì mú, ẹ má bínú. Ó yá.
Adéwálé Àlàó. Adéwálé Àlàó. A kì í bá kú ẹ̀jẹ̀ láyé. A kì í bá kú ẹ̀jẹ̀ láyé o. A kì í bá kú ẹ̀jẹ̀ láyé. Ẹjẹ́ àìlámọ̀ borí o.
Ẹ̀hẹ́. Open heart. Ó yá.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, afọ́jújú lẹ fẹ́ mọ́ o, ẹ ṣé o.
Kò lè káyè láti kan lẹ́nu ẹjọ́ sí. Kò í sì láti gbowó mi.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, afọ́jújú lẹ fẹ́ mọ́ o, ẹ ṣé o. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afọ́jújú tó bá dàbí ẹni tó ní. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afọ́jújú tó bá dàbí ẹni tó ní.
Sàkínà Peters ọmọ Yorùbá ni.
Oníkọlà jẹ́ oṣù ọmọ Pétérù ti dé o. Ṣínà Peters tó láfojújú. Afọ́jújú ìfẹ́ sísẹ́ o.
Ẹ̀jẹ̀ lẹ́gbẹ́ lẹ́yìn mi. Ẹ jọ̀wọ́, kí ló pè ní creator?
Olùdásílẹ̀.
Mo ní kí ló pè ní founder?
Olùdásílẹ̀.
Olúwa Ṣínà Peters, olùdásílẹ̀ Afrojuju. Àti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ayé òde pátá dáradà wọ́n kọ́ lè fọwọ́ aago sẹ́yìn ni. Àsìkò àwa yóò tìrẹ ò kọ́lé bínú wa.
Fọ̀ṣọ́ ni ló ṣàgó.
Ó yá. Ó yá, ọ̀dà ọ̀dà. Ah, bàbá yóò gẹ̀ẹ́tì ẹ̀. Bàdà yẹn ẹ ṣé o, ẹ ṣé màdà.
Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afọ́jújú tó máa dàbí ẹni tó ní. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin afọ́jújú tó máa dàbí ẹni tó ní. Oníkọlá jẹ́ òṣèlú ọmọ Pétérù ti dé o.
Ṣínà Peters tó láfojújú.
Afọ́jújú ìfẹ́ sísẹ́ àbò.
Àti wọ́n tí ó ṣe first o, àti wá first, àti wá second.
Ọmọ òkè tó parú ẹ̀ mọ́ kí wọ́n tán. Ọmọ òkè tó bá parú ẹ̀ mọ́ kí wọ́n tán. Ọmọ pọ̀lọ́ tó bá parú ẹ̀ mọ́ bá wọn kàn án bá ṣe bí àlá nígbà. Tààrà ti yá tòde lọ. Tààrà ti yá tòde lọ. Bọ̀bọ̀ mi má ṣe bá mi wí.
Ó yẹ ẹ pàlù náà, ẹ pàlù náà, ẹ pàlù náà. Báyìí pé wálẹ̀ náà. Ta ni first? Yellow. No àbí yellow? Yellow ní number two. Ẹ̀yin tẹ́ ní yellow ní number two, ọwọ́ yín dà? Ok, màmá yẹn ní number three. Ok, àwọn ní first, àwọn ní two.
Ẹ̀kẹ́ máa rà ẹ̀lẹ́wà ọ̀sán ìgbé máa dé. Mo ní jọ fújì lárinrin. Ẹlẹ́wà ọ̀sán ìgbé máa jó. Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Tí mọ́gò gbọ́ tó tẹ́wọ́ jó. Ìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Nàìjà gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Wọ́n láwọn lọ́nà méjì o, àfi tó fújì rẹpẹtẹ.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ṣáà ti mọ one. White ni one.
Mi ò gbọ́dọ̀ jábọ́, ẹlẹ́dàá mi mo dìyẹ mú, bàbá mo dìyẹ mú, ẹlẹ́dàá mi mo dìyẹ mú. Mi ò gbọ́dọ̀ jábọ́, mo wá dúpẹ́ orí àná, bàbá mo dúpẹ́ o. Mo wá dúpẹ́ orí ní, bàbá mo dúpẹ́ o. Mo tún dúpẹ́ orí ọ̀la o, bàbá mo dúpẹ́ o. Bàbá mo dúpẹ́ o, bàbá mo dúpẹ́ o, bàbá mo dúpẹ́ o, bàbá mo dúpẹ́. Bí mo bá jí lówùrọ̀ kùtùkùtù máa dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bí mo bá jí lówùrọ̀ kùtùkùtù máa dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Báyìí bá ti rí Ìṣọ̀lá ká má bá wọn ní. Ọ̀pọ̀ àgbà láti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá tó dé mọ́ ṣe dé o. Àìlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àdúgbò.
Bí wọ́n bá ti fọwọ́ kàn yìí, ẹ ti já ẹ o.
Báyìí bá ti Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àbàlá ti sún fáìlàlẹ̀. Ó ti kúrò ní àtijọ́. Ìṣọ̀lá tó lè mú ṣèlè. Àìlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi là àlùkò lẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá. Ojú wa ni ó ṣe balùwẹ̀ tó lókun mọ́tò tó ń la o. Ìṣọ̀lá tó lè mú ṣèlè o. Sábà wò wọ́n níran, ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ya ẹ̀ kò séwu fún wa rárá. Ẹnu wọn ní ó pa wọn, Babátúndé ó dá mi lójú. Ẹyẹ òróbó tó bímọ méjì, tó nílé òun ti kú ṣọṣọ, àsìkò ti tó. Ta ó sọ fún wọn, wáṣíwájú yìí lajẹ, kò ní burúkú orí, kádébìlà sórí fún ẹsẹ̀. Kò ní burúkú orí, kádébìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́.
Ẹ ṣé o.
Bàbá ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ wa sọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́. Wọ́n ṣì mí àtúnmí lẹ́nu débẹ̀. Mùsùlùmí gbogbo jọ bí àtijọ́ mi akọrin àpàlà. Túndé ìyá òbí wa, ìgbéraga ń ṣe wọ́n. Babátúndé Àrùnà mò ń tẹnumọ́ lójoojúmọ́ o. Àwọn dà wọn ò dá dán mọ̀, àwọn dà wọn ò ní dógò. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹ máa tún wò. Dídán ni yóò máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹ máa tún wò. Àgbà ẹ̀yẹ yóò máa tún wò.
Ẹ ṣé o. Ó yá, ó kù mẹ́rin. Ẹjọ́ mi ló bá jẹ́ ṣẹjọ́. Ìjọ ti máa fi dá ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí o.
Ṣebí Naija nìyẹn o, Sisi, ó ṣe wá ń gbẹ̀sẹ̀ bí ògbìngbò. Ó ṣàmọ̀rú ẹ̀, Sisi, ó ṣe wá pàjọ́ lẹ́kùn bí ògbìngbò.
Ẹ ṣé.
Ọwọ́ balẹ̀ ṣá, ẹsẹ̀ gbàkọ́ta, orí máa ń fi pẹ̀lúpẹ̀ ìyá máa.
Ọkùnrin yìí ní one yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀ka wọlé. Wọ́n tó bá mọ́bìnrin yìí ní one yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀ kò sáré yànjiyàn. So bọ̀dá yìí ní one. Ṣé bọ̀dá yìí ní one? No, mo fẹ́ yọ nǹkan kan MK bá nǹkan kan tó tick tó tick, mo fẹ́ yọ nǹkan kan jáde. Ó ní nǹkan kan tí mo fẹ́ mú. Ẹ má ìwọ bàtà yín o, ó ní nǹkan kan tí mo fẹ́ mú. Ẹ wá nǹkan kan tó tick láàrin ìṣẹ́jú kan. Ẹ bá mi wò ó láàrin ìṣẹ́jú kan. Ó yá.
Ìjọba ti yá, ẹ̀jẹ̀ jó. Olúwa ẹ̀rẹ́ kò ní ló ń gbọ́. Níṣẹ́ náà ọmọ ìdílé wá sí ìsọ fún wọn. Wọ́n tó ń lọ, wọ́n tó lé. Níṣẹ́ náà ọmọ ìdílé wá sí ìsọ fún wọn. Wọ́n tó ń lọ, wọ́n tó lé.
Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Thank you. Thank you.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.